Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì.
Ọlọ́run dúpẹ́. Ọlọ́run àdúpẹ́. Ọlọ́run àdúpẹ́. Ọlọ́run àdúpẹ́ o. Àyíká wa yìí, ẹ̀yin ẹgbẹ́ wa dọ̀gbà o. Ọlọ́run àdúpẹ́. Bàbá dúpẹ́ ayé àlọ́ bàbá ló ṣe.
Ọlọ́run mo dúpẹ́.
Mo máa dúpẹ́ tèmi máa lọ.
Ọlọ́run mo dúpẹ́.
Ẹ mọ̀ ṣé wa.
Ayé tí mo wà ní ẹ̀yìn ẹgbẹ́ mi yóò lọ. Ọlọ́run mo dúpẹ́.
Ẹ̀gbọ́n.
Bàbá dúpẹ́ ọ̀yà láì
Tí a bá kọrin lọ, tí a bá kọrin mọ̀ ní bọ́lá bá sọ wá. Tí a bá kọrin lọ sọ́tún. Tí a káwọn tó wọn lọ sọ́tún. Yóò jẹ́ lọ́gbẹ́. Báyọ̀ ní ìjẹ́nira. Èrò ní ojú. Àwọn àmì àkọ́kọ́. Ọ̀gá agbègbè wa kúnlẹ̀ lábàdàbà àlọ́jọ́ lọ. Òtúnṣàgbọ́lá. Bámi káàkiri o. Wá mo ṣe ní mẹ́rin ara bí ọ̀gá kan. Ìlà òfin yíwá. Ìwọ́n ni ultimate. Ọ̀gá mo ṣe ní mẹ́rin ara bí ọ̀gá kan. Báwa sí wọn lójú. Ọmọ pé ikú bẹ́ẹ̀ jáde kò ń tọ́.
Ẹ̀rọ àgàbọ̀ ewu. Àtọkùnrin àtọbìnrin.
Kọ́ ya máa gbé ní bákẹ́jà kò dá. Àwọn ẹ̀dá ṣe bẹ̀rẹ̀ kò dá. Àwọn gbogbo máa ṣe bẹ̀rẹ̀ kò dá. Àwọn ọmọ òtún máa ṣe bẹ̀rẹ̀ kò dá. Àwọn gbogbo máa ṣe bẹ̀rẹ̀ kò dá. Ọ̀pọ̀lọpọ̀ náà. Ìrìn náà bá kọjú sí ọmọ náà máa ṣe ọ̀nà mi. Ìdí àwọn kọjú sí ọ̀nà mi. Ọmọ ológo làwà. Ìdí ọba fẹsẹ̀ tẹ̀. Ire ni. Ọmọ ológo làwà. Ìdí ọba torí wọ̀. Yéé báwa sí òye tó ti gbọ́ra òkú. Ẹ wá sọ fún ọkọ yóò bínú ọmọ ológo.
Wọ́n bínú ọmọ ológo.
Ẹbí bá fẹ́ bínú.
Wọ́n bínú ọmọ ológo.
Ìwọ́n ló bí àdó.
Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Onílógo wọ́n bínú ọmọ ológo.
Àjọyọ̀ ọjọ́ bínú lórí ìjìnlẹ̀ ìbọn bínú. Àwọn ọmọ ẹgbẹ́ lórí ìjìnlẹ̀ ìbọn lórí lórí àbòsí ọ̀pọ̀lọpọ̀ kẹ̀kẹ́ sí kò sáyé àbòsí náà ọlọ́pàá ló máa ṣe é sí àwọn.
Ọ̀gá ànábì lọ́kọ́lé ọmọ ìyàwó ànábì. Amúni ló jẹ máa wò bẹ̀ alágbètò fara gbèsè. Ewá mi ní lóde.
Ẹ̀jẹ̀ mi máa sí ọmọ.
Ẹgbẹ́.
Ànábì ọmọlé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.